Ẹ tún mix mọ́ nǹkan tí ẹ̀ ń lọ yìí, àgbàdo tẹ̀ ń lọ yìí?
A lè mix èlùbọ́ mọ́, ó lè bá ní style.
Ṣèbí kí lorúkọ ohun tẹ̀ ń lọ àbí kí lorúkọ tẹ̀, kí ni by product ẹ̀, like kí lorúkọ tẹ̀ ń ṣe, kí lorúkọ ẹ̀?
Àgbàdo ni bọ̀ tó àti lọ, ó ti di túwó.
Ó ti di túwó.
Bẹ́ẹ̀ni.
So yóò tó wákàtí mélòó tí yóò fi wá ṣiṣẹ́ tó máa fi di túwó ọ̀hún?
Láàárín ìṣẹ́jú 15 sí ìsìn á di túwó.
Ó máa di túwó.
Ẹ̀ á kúnná.
Ó máa kúnná.
Bẹ́ẹ̀ni.
Túwó ọ̀hún, kí ló máa fi ń jẹ? Kí ló máa fi ń túwó yẹn jẹ?
Kò sí nǹkan tí èèyàn lè fi jẹ, èèyàn lè fi ewédú jẹ, èèyàn lè fi ilá jẹ, èèyàn lè fi ọbẹ̀ gbẹ̀gìrì jẹ, gbẹ̀gìrì àti ewédú.
Ṣé oúnjẹ Yorùbá ni túwó ni, àbí oúnjẹ Haúsá, àbí oúnjẹ Íbò ni, àbí oúnjẹ ta ná?
Ẹ jẹ́ arígbó oúnjẹ ẹ fi wà fún general ní ìsìn bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bí ẹ Haúsá àti àwọn Èkó ló ń jẹ túwó, ṣùgbọ́n bí Nàìjíríà ṣe rí nìsín, ó ti di oúnjẹ general tí gbogbo wa ń jẹ.
Okay, so ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé, ajé á wá o.
Àmín sà, àmín sà, àmín sà.
Koiki Media, bringing the world closer to your doorstep. 11th of December 2023.